Àwọn ọkùnrin selfish. Tó bá ti di time marriage, tí wọn nìkan ló máa ń mọ̀, wọ́n máa ń fẹ́ kí obìnrin tó ti ń ṣiṣẹ́, tó ti wà ń tata ti mọ̀, wọ́n máa ń fẹ́ kó padà wálé.
I decided to take that break.
But the break was so long o.
Yeah, tọmọ fi máa gbà mélòó làwọn ọmọ wa fi ń gbé pẹ̀lú wa? Ṣe mọ̀ pé tọmọ bá ti wọ yunifásitì sí, ó ti kúrò lákàtà ẹ̀, take it or leave it. Ó ti kúrò. So ọdún mélòó gan ló really ní láti spend pẹ̀lú àwọn ọmọ ẹ̀, láti train wọn? So ní time yẹn, tí n bá fi gbogbo time yẹn ṣiṣẹ́, ṣé time tó bá ti wá dàgbà mọ́ mi lọ́wọ́ ni mo ṣẹ̀ wá fẹ́ create time fún wọn ni? Àwọn kan sọ ń sìn pé fúnra wọn gan-an release sex tape wọn just to have followers.
Wọn kàn ti rẹ̀ ní nǹkan sọ nípa wọn.
Ẹ jẹ́ kán post ìbàjẹ́ kan nípa ANC kẹ́ bóyá social media kìíní ẹ̀ wà ní 9,000, kólẹ̀ tó ṣe ó lè ti wọ 150,000. Nǹkan kan, that aspect, ó jẹ́ nǹkan kan tó máa ń bother me.
Ọ̀tún ní àwọn Yorùbá wọn yóò sanwó jàre, bí pé kéèyàn kọ́ pèèyàn márùn papọ̀, kéèyàn fún wọn lówó èèyàn mẹ́ta. Ṣé bẹ́ẹ̀ ni production tìyín náà ṣe rí?
Àwọn tó sọ bẹ́ẹ̀ bí wọ́n wí pé owó mélòó ni Yorùbá náà ń rí nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Oyinmomo náà láwà. Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá gbé nǹkan kaná, ẹ bá mi yí náà lọlẹ̀ kàbí kẹ́ ẹ pa, kẹ́ má sọ wípé Dami ló jẹ́ kó jẹ́ yín jóná, because today is going to be sweet. Ẹni pé I'm full of smiles, inú mi kàn ń dùn torí tá a bá rí obìnrin tó mọ iṣẹ́ tí iṣẹ́ yé, tá a bá tún wá fi sáà kan rí wọn mọ́, èèyàn máa ní pòròrò ọkàn pé ah, ibo lẹ́nu yìí lọ, ṣó ti wá fi iṣẹ́ ilẹ̀ pátápátá ni? Òun ló dífá fún àlejò tí mo gbé wá fún wa lónìí, tí orúkọ wọn jẹ́ Mosúnmọ́lá Fìlàní, aya Odúoyè. Ṣe é wà dáadáa?
Àdúpẹ́, ṣàlàáfíà ni mo bá yín.
Àdúpẹ́ lọ́wọ́ náà. Ó dá ẹ gbé Nàìjíríà yìí mọ́ o.
Nàìjíríà mo ń gbé.
Ẹ ti lọ Canada. Ojú yóò tiẹ̀ dojú àwa tá a wà bí ẹ rí wa ni. Ó dà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ìgbà kan ẹ̀yin yóò rí mi, ìgbà kan ẹ̀yin kì yóò rí mi, Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin wá yá ọ̀rọ̀ Jésù lò. Ìgbà kan a rí yín dáadáa, ẹ kò sá fún wa ni. Kí ló ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣé personal decision ni, àbí ẹ kò wò pé àwọn wàhálà yìí ti fẹ́ máa pọ̀ jẹ̀mí mi lọ jẹ ìyẹ̀ fúngbà díẹ̀?
Well, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Personal decision, just like you said, personal decision. Pé Bíbélì wípé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún.
Torí àwọn èèyàn kan sọ pé àkókò yẹn, bóyá torí ẹni tó ti ní fame, tó ti wà níta gbangba, tó wà dípò fẹ́ lọ lé ọkọ, bọ́n ṣe sọ nìyẹn. Àwọn èèyàn dẹ̀ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa nígbà tá a ti sọ pé Ayaba Odúoyè la máa gbà lálejò. Àwọn olólùfẹ́ yín látàbẹ́òkúta, àwọn tí yín láti Táyé Ṣó láàrin náà, wọ́n ní àá ẹ̀yẹ where has Mosun been? Ẹ bá wa béèrè báyìí báyìí báyìí. Wọ́n ní ṣé marriage ló jẹ́ kẹ́ ẹ fà sẹ́yìn díẹ̀ pé kẹ́ lè grow family, àbí iṣẹ́ yẹn fẹ́ wọ́?
Iṣẹ́ ò wọ́, kò sí nǹkan kan tó ṣiṣẹ́. Iṣẹ́ dúró dédé. Marriage ní iṣẹ́ bọ̀ tí èèyàn méjì bá ń try láti come together, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ ti kọ́ wa, values and norms ọ̀tọ̀ọ̀tọ̀ la ní when you are trying to come together as a couple. Iṣẹ́ wa dẹ̀ ní a lè lọ nílé lóṣù kan ká má padà délé, from one location to another, from one location to another. So báwo lèèyàn ṣe fẹ́ grow family téèyàn ò bá create a space and time? Then tọ́mọ bá ti wá wọ̀ ọ́ ní ayé ìgbà táwa ń dàgbà, ọmọ ọ̀dọ̀ ayé ò rí bó ṣe rí yìí. Ẹ lè confidently fi ọmọ yín sílẹ̀ nílé tí ọmọ ọ̀dọ̀ tí ò sí nǹkan kan tó máa ṣe. Ṣùgbọ́n báyé ṣe dancing, èèyàn òbí láti wà ń bẹ̀ fún ọmọ, bẹ́ẹ̀ ni.
Òbí ní láti wà ń bẹ̀ fún ọmọ. Òun ló dífá fún pé ẹ̀yin ò nígbàgbọ́ pé actor méjì lè fẹ́ra wọn, àbí èèyàn kan ní láti tẹ̀wálẹ̀ fún yàn kan, torí wọ́n máa ń dáṣà yẹn láàrin yín. Mo mọ̀ pé kò ṣe pé actor lè fẹ́, àmọ́ gẹ́gẹ́ bí obìnrin tí ò tẹ̀ kì í ṣe, tí ọkọ yóò kì í ṣe actor, ẹ ní láti fà sẹ́yìn díẹ̀. Àwọn tó wá jẹ́ actor sí actor ńkọ́, kí ni wọ́n fẹ́ ṣe?
Ṣe mọ̀ pé different strokes for different folks. Bí tó bá ẹ̀yin lára mu nílé yín, ó yàtọ̀ sí nǹkan tó bá èmi lára mu nílé mi. Láàrin ara wọn, mo nígbàgbọ́ wípé wọ́n á ti jọ sọ nígbà tí wọ́n bá gbaṣẹ́, èmi lè Tẹ̀sẹ̀ dúró díẹ̀. Nígbà tí wọ́n bá dé, tíṣẹ́ bá ti wọlé fèmí náà, èmi náà á tún gbà á. Wọ́n á máa yọ síra wọn tó bá ti ní good understanding. Bẹ́ẹ̀ ni, tó bá ti Ó máa work.
Àsọyé. Tó ẹ wá jẹ́ ká wò gbogbo fìlà tẹ́ ẹ dé, nínú ẹ̀ láti rí producer, nínú ẹ̀ láti rí writer, nínú ẹ̀ láti tún rí entrepreneur, pé ẹ̀ ń ṣe iṣẹ́ òwò. A dẹ̀ mọ̀ pé iṣẹ́ yìí gangan iṣẹ́ òwò ni, torí wọ́n á pè é location bí o lè má ṣe ṣọ́ọ̀bù èèyàn. Báwo lẹ ṣe manage tí kan ò fi bà kan jẹ́, tí kan ò fi dí kan lọ́wọ́?
Just like I said, understanding ni, understanding ni. Èèyàn máa mọ nǹkan tó lè ṣe àti nǹkan tí ò lè ṣe ní time tí wọ́n pè ẹ́ fún iṣẹ́ yìí. Tó bá mọ̀ pé ní time ọjà yìí fẹ́ dé, o fẹ́ lọ clear ọjà, o fẹ́ import ọjà, o fẹ́ wàá yọ síra wọn, èwo ni priority inú méjèèjì, wàá dẹ̀ pick ẹ̀. Tó bá jẹ́ priority, go for priority. Tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, go for priority.
Ṣáwa sọ pé business ni priority tiyín tí a kì í fi rí yín, torí àwọn èèyàn ní àpé mo so busy, ah, ó busy nígbà tó bá busy lẹ́nu, busy lọ́la. Was business your own priority over acting?
Business was not my priority. I decided to take that break.
But the break was so long o.
Yeah, tọmọ fi máa gbà mélòó làwọn ọmọ wa fi ń gbé pẹ̀lú wa? Ṣe mọ̀ pé tọmọ bá ti wọ yunifásitì sí, ó ti kúrò lákàtà ẹ̀, take it or leave it. Ó ti kúrò. So ọdún mélòó gan ló rí lì ní láti spend pẹ̀lú àwọn ọmọ ẹ̀, láti train wọn? So ní time yẹn, tí n bá fi gbogbo time yẹn ṣiṣẹ́, ṣé time tó bá ti wá dàgbà mọ́ mi lọ́wọ́ ni mo ṣẹ̀ wá fẹ́ create time fún wọn ni? Industry gùn lọ, but àwọn ọmọ yìí, limited time lọ ní pẹ̀lú wa.
Wisdom, wisdom, wisdom. Ìyá yẹn ṣe bí ẹ̀ ń gbé pé inú mi ń dùn because mo mọ̀ wípé omi ọgbọ́n tí wọ́n mu òun la fẹ́ wá sọ̀kalẹ̀ níbà ilé ni. Ayaba Odúoyè lágbà lálejò lẹ́nu ẹ. Gbogbo ẹ̀yin tí Táyé Ṣọ́lárin connect, gbogbo ẹ̀yin tàbẹ́òkúta, a ti padà pick call yẹn. Bọ́lá ṣe máa ń pick call tiwa náà tàbá gbàdúrà ẹ̀, a ṣe mú ọ̀rọ̀ yẹn lọ síwájú, a ṣe bẹ̀rẹ̀ ní àtẹ̀tí ìlọ́bì kankan. Ayaba, ẹ jẹ́ kí n wá béèrè pé family, iṣẹ́, ṣe mọ̀ pé nígbà tí ẹ dáwọ́ dúró díẹ̀ yẹn, ẹ ti enjoy stardom, àwọn èèyàn ti mọ̀ yín dáadáa. Láàárín èmi àti yín, was it an easy decision?
Láàrin mi àti it wasn't an easy decision.
Ipa wo ni uncle kó nínú ẹ̀? Àbí ṣáwọn lọ influence ẹ̀?
No, he did not. We did not even àti ẹ̀ jókòó sọ gan. Èmi ni mo pinnu lọ́kàn ara mi pé nǹkan tí mo fẹ́ nìyẹn. And we jókòó síbi kankan sọ pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí. I just stylishly, mo kàn drop script, mo kàn drop script. Ah, ó gbaṣẹ́ ilé ni kò wù mí lọ, ó gbaṣẹ́ ilé ni kò wù mí lọ.
Ẹgbẹ́ pé àìrò gan ṣe ń já wọn ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn báyìí, àwọn bọ̀ mọ̀ tẹ́lẹ̀. Bóyá àwọn èèyàn máa sọ pé àwọn ọkùnrin selfish, tó bá ti di time marriage tí wọn nìkan ló máa ń mọ̀, wọ́n máa ń fẹ́ kí obìnrin tó ti ń ṣiṣẹ́, tó ti wà ń tata ti mọ̀, wọ́n máa ń fẹ́ kó padà wálé.
Ah, rárá, rárá. Irú èèyàn tí mo jẹ́, tí mi bá fi àyè yẹn sílẹ̀, èmi fúnra mi mọ̀ pé kò ní work, kò ní work. So èmi ni mo put in effort yẹn fúnra mi solely to take that sacrifice.
Ṣáwọn èèyàn tí wọ́n ń pè yín padà? Àbí ẹ ṣe commercial lọ títí mọ́?
Àwọn èèyàn pè mí, èmi ni mi tí ì dé tán.
Ẹ tí ì dé tán báyìí, wọ́n sì ṣẹ́kù sínú ilé wọn láwọn tí ì dé tán.
Mi tí ì dé tán ni.
Ẹnu mọ́jọ́ mẹ́ta yìí, ẹ ṣe production kan tó lọ sinimá. Mo dọ̀ rí pé ká má bínú ọlọ́mọra, èmi post ẹ̀ lóòótọ́, èmi àti yín ò jọ sí lórí Instagram, but mo post ẹ̀, èmi fi ṣe women supporting women, mi ì parọ́.
Ẹ ṣé.
Àmọ́ mo wá rí i pé nígbà yẹn ẹ fi ẹ̀hónú yín hàn pé bóyá àwọn colleagues yín kankan, mi ì ní dárúkọ, mi ì dẹ̀ tó dárúkọ, pé bóyá wọn ò show support tó yẹ kí wọ́n show, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mú wọn ṣe mọ̀ pé ìhà ọ̀tọ̀ọ̀tọ̀ lákọ síra wa, pé àwọn tẹ́ ẹ kọ ìhà tó dáa sí, tẹ́ ní relationship tó dán, tẹ́ lájọṣe tó dán, pé wọ́n gbé bó bẹ́ẹ̀ ṣe expect kí wọ́n gbé. Kí ló ṣẹlẹ̀ láàrin yẹn?
That's just life. That's just life.
Ṣe é rojú owó, ṣe é rèrè?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ rojú owó, ẹ rèrè.
Bẹ́ẹ̀ni.
Torí mo wo fídíò yín kan tẹ̀ ní à mi mọ̀ pé sinimá máa ń le tó báyìí o, bóyá mi ìbá ti má sọ pé mo ready, bóyá mi ìbá ti má sọ pé mo ṣe bí mo ṣe ṣe, I would have taken my time. I think there was a video like that tẹ̀ ní I would have taken my time. Was it that video àbí bóyá mi?
No, but cinema ò easy, no. Cinema ò
Because mo ó dàbí pé mo rí i pé ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ pé à nǹkan tẹ́ ẹ lérò kọ́ lẹ bá, but we still move náà ni. So the next one, ṣé I expect cinema project náà ni?
We move. Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ a ti lọ síwájú, àní padà sẹ́yìn mọ́.
Àmín, àmín, Ọlọ́run jẹ́.
A ti sún síwájú, àní padà sẹ́yìn.
Sún mi síwájú, ee, má jẹ́ dèrò ẹ̀yìn.
Ṣé mo pé kò síṣẹ́ tí ò ní challenges? So mo rí bí challenge ni, mo dẹ̀ rí bí that will be my first cinema project. So mo rí bí pé mo fi test waters, èèyàn fi kọ́ṣẹ́. Ṣe mo pé tẹ bá ń kọ́ṣẹ́, ẹ máa ṣe mistake.
Lóòótọ́.
Tẹ bá ti wá gbọ́dọ̀ ga ṣẹ́, ẹ̀yin náà máa ẹ kàn máa sail lọ ní so.
Ṣé daddy ló kówó lẹ̀?
Ah, ta ló tún fẹ́ kówó lẹ̀?
Daddy ló kówó lẹ̀.
Ah, ta ló tún fẹ́ kówó lẹ̀?
Owó yóò sínú ẹ̀ ni.
Ẹ àtowó daddy, àtowó mummy, gbogbo ẹ̀ join together.
Sẹ́yìn nígbàgbọ́ pé owó ọkọ mi owó mi ni, owó tèmi owó.
Pẹ̀lú ògo Ọlọ́run, látàyè báyé bá ṣe a lè change rule yẹn. Owó ọkọ mi owó wa ni, owó gbogbo ilé ni.
Owó wọn kọ́?
Owó tèmi Tọ̀dọ̀ tàpó tèmi ni.
Owó àwọn ọmọ ńkọ́?
Owó tèmi náà tún ni, tàwọn ọmọ tèmi ni. Èmi ni mò ń darí kóló wọn.
Sọ tí daddy bá fẹ́ fáwọn ọmọ lówó, gbọ́dọ̀ kọjá báǹkì tí wọ́n.
Ó gbọ́dọ̀ kọjá o. Àwa máa yọ tiwa ń bẹ, ìṣàkọọ́lẹ̀ ni a gbọ́dọ̀ gbà á.
Obìnrin, obìnrin. Ó dà, last Valentine ta ṣe, kí ni gift tẹ̀yà fún daddy?
Ah, kí ni mo rà yẹn náà o? Kí ni mo rà? Ẹ má bínú, gift máa ń pọ̀, so kì í ṣe Valentine nìkan là ń celebrate, gift máa ń pọ̀.
Mo kàn fẹ́ mọ̀.
Valentine súnmọ́ wedding anniversary wa. Ah, Jésù, mo kì í ṣaago ní ìrántí.
Ra nǹkan ṣe boxer àti singlet.
Irọ́, àwa ti kúrò, Ọlọ́run.
Ẹgbà, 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 ẹgbà. You see, married women are giving you advice, no be buy boxer and singlet àbí bí aláfiṣe tẹ bá fẹ́ ra boxer and singlet inú ilé àwọn ti tákìlẹ̀ fẹ́ kọ́ra tá bá lọ ra mọ́tò.
Ẹ gold chain, mo rántí.
But how has marriage been for you? Ṣé nǹkan tẹ lérò lẹ bá, àbí àwọn ìpèníjà kankan wà tẹ wò pé, "Ah, ibi ìbàyìí ta ṣáà ti tẹ̀dó sí i, nothing dey pa àkú òbí"?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí ibi tán ti ń kádìẹ alẹ́. Oníkálukú ló mọ bó ṣe ń kó nǹkan ẹ̀ ní. Bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ nílé wa, ó yàtọ̀ ní ilé ibòmíì.
Lóòótọ́.
Síbi tí ò sí sí challenges.
Ó dà pé ibẹ̀ yẹn, from friends to lovers to prayer partners, torí nígboro ń sìn àti rí i pé the rise of broken homes ti pọ̀ ju àwọn tó tiẹ̀ wà willing láti wà nù marriage lọ. Àwọn tó dẹ̀ wà nù ẹ̀dẹ̀ rẹ̀, wọ́n dẹ̀ máa sọ wípé, "Ah, kò easy náà lóòótọ́." Ibo làwa fẹ́ kú sí? Ibo ló yẹ àkú sí?
Kó oníkálukú gbé àgbélébú ẹ̀ tó bá ṣe lè gbé ni. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé nǹkan tèmi lè gbà, ẹ̀yin lè má lè gbà á. Mi ò dẹ̀ ní force yín pé kẹ́ ẹ gbà á. A ní long suffering jura wa lọ, a ní forítì jura wa lọ.
A ní threshold àforítì jura wa lọ.
Nǹkan tèmi lè jọ ẹ̀, ìwọ lè má lè mójú kúrò ńbẹ̀, so wọ́n máa ní problem. Ibi tèmi dẹ̀ ti jọ ẹ̀ pé ẹ gbójú kúrò ńbẹ̀ yẹn ti lọ nìyẹn, àtún ti move on. So ṣe rí pé ìkan máa last ju ìkan lọ.
Lóòótọ́ ni. Ẹ̀yin wa lórí ètò Oyinmomo òun láti ń gbọ́ yẹn lẹ́nu Ayaba Odúoyè. Mo mọ̀ wípé ọmọ Ẹ̀gbá ni yín, àbí? Ah, ókè, ọkọ̀ gbé lábẹ́òkúta dáadáa ni. Ọmọ olúbo ní?
Èkìtì.
Èkìtì. Kí la ó ti ṣe yìí sí Èkìtì kété èè àti róhun àmúwá Èkìtì kété. Níbo lẹ́kìtì gangan?
Ẹ̀ daddy mi Ìkọ̀lé Èkìtì, mummy mi Adó Èkìtì, full blooded Èkìtì.
Àwọn tí ẹ lọ, ẹ máa lágídí nìyẹn.
Burúkú dànù dànù.
Báwo ló kù ṣe ń kọ́?
À ń yí mọ́ra wọn.
Kò síbi tó ti da ọ náà. Tábà ní ká wò ní Ìkọ̀lé àti Adó, ṣé mọ obìnrin tó kọ́kọ́ ta ẹ̀kọ́ ní Ìkọ̀lé?
Mi mọ̀.
Ẹ mọ̀. Ní Adó ńkọ́? Ẹ jẹ́ fún yín ní
Èkìtì abroad.
Èkìtì ti diaspora.
In diaspora.
Lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin Èkìtì, ó dà kí wọn lẹ́kìtì.
Ó kún o, ọmọ Yèmí ọ̀rá wàwé mi ìgbọ́jú yẹn.
Sẹ́yìn lọ lọmọ yèmí àbẹ́jà ló lọmọ yèmí, wọ́n ti mú sínú ara wọn. Ayaba Odúoyè ṣì wà ń kalẹ̀ lóòótọ́, wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́dẹ̀ wẹ́rẹ́, kòmídè kòmídè kòmí àlọ́lé wa. Àmọ́ Ayaba, ẹ jẹ́ kí n bi yín, láàárín àwọn akẹgbẹ́ yín, àwọn colleagues in industry, ṣé kò sí ẹni tí a rí pé èdè àìyedè ṣẹlẹ̀ tẹkọ̀ tì síbẹ̀? Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà, á ní parí ẹ̀ bọ́, á ní sọ mọ́, a kò wà bẹ́ẹ̀, torí wọ́n ní ẹ̀yin àtàwọn èèyàn kan ní gbólóhùn asọ̀ kó tó di pé ẹ sún mẹ́yìn díẹ̀.
Kò sẹ́ni tí mo bá ní gbólóhùn asọ̀.
Lọ́kùnrin lóbìnrin?
At all, at all.
Kò dá yín lójú?
At all.
Ẹ check ẹ̀.
Èmi àtẹnikẹ́ni ò ní gbólóhùn asọ̀.
Èmi ti mọ̀ pé màmá jẹ́jẹ́ ní industry, àìsábà gbúròó yín, wọn lè kàwé ìròyìn kan ní kinní kan ṣe kinní kan kàbá musu Fúlàní ń bẹ̀ nígbà yẹn tẹ̀sí ń jẹ́ Fúlàní, àbí?
Bẹ́ẹ̀ni.
Níṣẹ́ tẹ́ ti wá di odò yẹ tuntun, ẹ ti step up, ẹ ti step up. Ó dá lákòótán, kí ni ká máa retí látọ̀dọ̀ Ayaba Odúoyè?
Gẹ́gẹ́ bí sinimá àbí?
Gẹ́gẹ́ bí eré àgbéléwò àbí sinimá, ṣé ẹ máa ṣàwọn YouTube kéékèèké kan fún wa pé ẹ ṣe máa jẹ̀yẹ lọ náà, ẹ̀ẹ́dẹ̀ tó fún wa ní ẹja ńlá ń bẹ̀?
Ẹ sì lọ máa wo Different Strokes náà. Different Strokes ṣe bẹ̀rẹ̀ sí ní show lórí Prime Video ni. Different Strokes is on Prime Video, so ẹ sì wò yẹn náà, ẹ sì sọ̀rọ̀ ń pa ẹ̀, ẹ sì kọ́ life lesson from the movie. Nígbà tẹ́ bá ń ṣe yẹn lọ́wọ́, àwa ti ń ṣe ọ̀ndàjì kan ní abẹ́ tí à ń pò pọ̀. Tó bá ti di odindi, àtúgbè kàyínláyà.
Lédè Gẹ̀ẹ́sì àbí èdè Yorùbá?
Yorùbá.
Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Dáa, ká máa retí tọ́. Ó dáa náà, àmọ́ ó máa lẹ́jì ẹ̀yin ọmọ Yorùbá náà ni pé ẹ̀yin fẹ́ sábà sanwó, pé àwọn onígẹ̀ẹ́sì máa ń sanwó jù yín lọ. Mi ìwà mọ̀ bóyá ó dorí yín ẹ̀ ti change o, but wọ́n ní àwọn Yorùbá wọ́n yẹ sanwó jàre, bí pé kéèyàn kọ́ pèèyàn márùn papọ̀, kéèyàn fún wọn lówó èèyàn mẹ́ta. Ṣé bẹ́ẹ̀ ni production tiyín náà ṣe rí?
Àwọn tó sọ bẹ́ẹ̀, bí wọ́n wí pé owó mélòó ni Yorùbá náà ń rí nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe?
Ṣé Yorùbá ò wá rówó rárá ni?
Ẹ wo, ó deep. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ ká tu gbogbo level yẹn. Levels yẹn yàtọ̀ síra wọn, bọ̀ kí ṣe pé a kì í sanwó. Ìwọ̀n eku ni ìwọ̀n ẹ̀tẹ́, àbí? Bí ọwọ́ bá ṣe ṣe kinní kan
ní bá ṣe mọ́ lèèyàn bá ṣe fi bọ́ ìwọ náà.
So, Ìwọ̀nba tá a lè ṣe ni à ń ṣe bọ́. A dúpẹ́ ń sìn yìí o. Mo mọ̀ pé àwọn náà ti ń rí, àwọn aráalé náà ti ń rí pé a ti ń take over.
Over.
Ah.
Àwa náà la bẹ̀rẹ̀, àwa bóyá ipa àfàsẹ́yìn díẹ̀ nísìnyí àti pé sẹ́sẹ̀.
Nísìnyí Àti ojú wa ti là, a ti ń take over seriously. Àwọn iṣẹ́ tẹ̀dẹ̀ ń rí yẹn, wọ́n ń ṣe àwọn iṣẹ́ kéékèèké.
Lóòótọ́, millions of naira.
Wọ́n ń ṣe hundreds of millions, wọ́n ń ṣe iṣẹ́ kéékèèké. So ibo làwọn ṣáà alọ́ ń dànù sódò ni? Ṣe bá àwọn èèyàn là ń ná fún location náà? Ṣe báwọn èèyàn ló ń gbà lọ́wọ́ wa? À ń sum gbogbo ẹ̀ together ló fi ń bọ́ sí iye tó ń bọ́ sí yẹn. So à ń sanwó, à ń sanwó. Tá a bá ṣe ń move síwájú sí i, làwa náà ṣe máa máa lọ sí, la ṣe máa máa lọ sí.
Tó ó dá alákòótọ́ pátápátá, mo ti fẹ́ kẹ́ máa lọ ẹ tiẹ̀ ìfàlẹ́yìn ilé tí má béèrè béèrè mi, ọkọ̀ díje kẹ́ máa lọ. Ẹ jẹ́ kí n béèrè, kí ni nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí nípa social media?
I know a lot will not like this, but nǹkan tí èmi ò tèmi ò nífẹ̀ẹ́ sí ń bẹ̀ ni pé wọ́n fi ń ṣe yardstick.
Òṣùwọ̀n.
Wọ́n fi ń ṣe òṣùwọ̀n. Nígbà táwa sì ń ṣe back to back commercial acting tí ò tí sí social media, there was a lot of discipline and decency. In fact, nígbà yẹn, tán bá pè ẹ́ pé kó wá ṣe ambassador kan, ìgbà yẹn ló máa wà careful jù, because any small scandal báyìí, wọ́n máa gbọ́n ẹyọ kúrò ní. Any small scandal, wọ́n á gba deal wọn kúrò lọ́wọ́ ẹni. Wọn ò fẹ́ nǹkan kan tó máa tarnish image wọn. But ẹ bá wo social media ń sìn, àwọn tó ń ní controversy, tó ń ní scandal yẹn ni wọ́n ń fún ní ambassadorial deals jù. Térò bá ṣe pọ̀ sí tó ń follow ẹ, ìyẹn ni ethics and quality ẹ, ìyẹn ni wọ́n fi wò pé àhẹ́n, eléyà lè gbà gbé iṣẹ́, which is not supposed to be. It's not supposed to be. Àwọn téèyàn bá ń wò as role model, àwọn tó bá ń ṣe aṣojú product or brand kan, àwọn téèyàn gbọ́dọ̀ lè emulate ni, not àwọn tí wọ́n wà nídìí. Ok, àwọn kan sọ ń sìn pé fúnra wọn gan-an release sex tape wọn just to have followers.
Wọn kàn tiẹ̀ ní nǹkan sọ nípa wọn.
Ẹ jẹ́ kán post ìbàjẹ́ kan nípa ANC kẹ́, bóyá social media kìíní ẹ̀ wà ní 9,000, kólẹ̀ tó ṣe ó lè ti wọ 150,000. Ibẹ̀ làwọn èèyàn máa rọ̀ lọ. Nǹkan tó yẹ ká máa lọ social media fún kọ́ nìyẹn. Ó wrong. That is the only thing. Àwọn tó wà ń bẹ̀ náà wà tó jẹ́ pé ọjà wọn náà wá tà, wọ́n kàn wá they are legit, but nǹkan kan, that aspect, ó jẹ́ nǹkan kan tó máa ń bother me.
Ètò ìbá ti wà ní House of Assembly lásán báyìí, ẹ kàn máa cancel social media. What are they saying there?
We cancel social media because tẹ bá ní kéèké díjú kí ẹni burúkú kọjá, ẹni rere náà máa lọ. Àwọn tó jẹ́ bẹ́ẹ̀ náà ti ń make, ẹlòmíì ò ní shop, orí social media ló ti ń tajà, ló dẹ̀ ń ṣe dáadáa, ó dẹ̀ ń make living. So tá a bá wá cancel gbogbo ẹ̀, àwọn yẹn, ibo ni kákà wọ́n sí?
Tabaníkàwò náà lóòótọ́ ni ẹni very valid point ṣe ti gbọ́. Ìyẹn ni wípé ìwọ̀ntúnwọ̀nsì òun náà ni nǹkan. Bí nǹkan kan ṣe dáa náà ni nǹkan kan ò dáa, àmọ́ ẹ má jẹ́ ká lọ síbi tí ò dáa. Ìjọ ìlàwá tó fẹ́ fọ̀ ló mọ́. Ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wáyè nínú àìráyè, nítorí mo mọ̀ pé ó ti pẹ́ tá a ti ń lé yín kiri pé sẹ́ ayaba òde oyè dà sẹ́ Ẹ ṣáà lè ní ẹ máa wá ẹ̀dẹ̀ wá. Ẹ ṣeun, iṣẹ́ yín ò ní dàrú, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Ṣé ẹ̀dẹ̀ wáyé bọ́dà mi yẹn, ẹ máa lò wọ́n téyín máa fi tán ní ṣọ́ọ̀bù wọn. Àti àwọn tó máa lò ń jẹ́ pé wọ́n máa pẹ́, ah, àǹtí kọ́ nìyẹn ni, àǹtí náà ni. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios, wọ́n ní kò ní dáa kẹ́ ẹ wá, bó tilẹ̀ jẹ́ pé ó kéré, ká má tiẹ̀ lè sọ pé ẹ ṣe ohun wọn ní ká gbé fún yín o.
Lára iléeṣẹ́ Oyinmomo àti AK Media Studios, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Ìfẹ́ tẹ́ ní tiwa náà lẹ fi pè wá o. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó mọ́yàn lójú èèyàn kan ní òtẹ́ wo ibi tí
èèyàn wà, my sister tọ̀. Ẹ̀yàn wa lórí ètò Oyinmomo, ẹ̀ àlejò tí mo gbé wá fún wa lónìí, tá a bá ní ká wò lóòótọ́ lóòótọ́, a kì í borúkọ wọn nídìí ìbàjẹ́, a kì í borúkọ wọn nídìí tí ò tọ́ àti tí ò dáa. Ìyẹn ni wípé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ wo ló fẹ́ fílẹ̀ fáwọn ọmọ ẹ̀? Ṣé èyí táwọn bàbá tiẹ̀ fílẹ̀ fún ẹ̀ tán lò tó dáa, ó wá dórí akáyín tiẹ̀, àkàrà fẹ́ deegun? Ẹ jẹ́ ká kíyèsára, kó dáa tó kó má fi orúkọ ẹlòmíì lẹ̀ kó mọ́ níbi tó bá ti yẹ kó ṣoríire. Mo ń tọ́ pé èmi owó tí mo ní ni mo yá ayé ń sin o. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká tún fi ire àti ìdùnnú pàdé níjọ́ mìíràn. Ẹ rántí pé kí ni mo máa ń sọ? Ọ̀rọ̀ tí ò bá kàn ẹ́, má dá sí. Oúnjẹ tó o bá mọ̀ díẹ̀, dákun má jẹ. Hospital tí wọ́n ń sìn, á gbọ́dọ̀ ṣe justice for justice, cause justice gan ò rí justice. Ire o.